Ká dìde lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Àsìkò náà ti tó. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí pé àsìkò mi ti dé. Bíbélì sọ nínú Joshua 1:8 yìí pé ìwé òfin yìí ò gbọdọ̀ kúrò ní ẹnu yín. Ní ọ̀sán lálẹ́ nígbà gbogbo ní kí ìwọ kí o máa ṣe àṣàrò. Ní báyìí, a fẹ́ lọ ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àdúrà tó gbóná yakinlala. Ẹni tí Ọlọ́run ó sì lò náà ni bàbá wa dáadáa, Wòlíì Reuben Àìkọrẹ. Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Ẹ ṣé o, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. Ẹ gbàdúrà láàárọ̀ pé Olúwa,
You are going to pray this morning, the Lord,
má ṣe tèmi tì láàárọ̀ yìí.
Don't do my own in vain this morning.
Gbogbo àṣetì ọdún tó lọ,
All the vanity upon my life last year,
má jẹ́ ó ṣiṣẹ́ láyé mi ní ọdún yìí.
don't let it work in my life.
Má ṣe tèmi tì, Olúwa.
Don't do my own in vain, O Lord.
Ọlọ́run, má ṣe tèmi tì.
Oh Lord, don't do it in vain.
Àṣetì ọdún tó lọ,
Unsuccessfulness of last year, don't let it work to me.
má jẹ́ ó bá mi ṣiṣẹ́ nínú ọdún yìí. Ó yá, sọ di àdúrà.
Let us pray.
Ọlọ́run, má ṣe tèmi tì. Gbogbo àṣetì, ogun àṣetì, iṣẹ́ àṣetì, Olúwa, parẹ́ láyé mi. Má ṣe tèmi tì láàárọ̀ yìí. Oṣù tuntun la wà yìí.
We are in the new month.
Ọlọ́run, má ṣe tèmi tì.
Oh Lord, don't let me do in vain.
Gbogbo ogun àṣetì láyé mi,
All the spirit of vanity upon my life.
Ọlọ́run, ó yá parẹ́.
Oh Lord, erase it.
Àmì àṣetì lórí ọmọ mi, lórí aya rẹ, lórí ọkọ rẹ, Olúwa, parẹ́.
The mark of vanity upon my children, upon my wife, my husband. Oh Lord, erase it.
Àṣetì lórí iṣẹ́ mi,
Vanity upon my work.
gbogbo àmì burúkú yìí,
All these evil signs.
ó yá parẹ́ lórúkọ Jésù.
Oh Lord, erase it in Jesus' name.
Ẹ máa parẹ́.
Erase it.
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 Ogun àṣetì,
All these problems, the works of abandon.
iṣẹ́ àṣetì, ẹ parẹ́ láyé mi lórúkọ Jésù.
Oh Lord, erase it in my life.
Ẹ parẹ́ láyé mi lórúkọ Jésù.
Erase it in my life.
Ẹ parẹ́ lórí iṣẹ́ mi lórúkọ Jésù.
Erase it upon my work.
Ẹ parẹ́ ní gbogbo ọ̀nà mi lórúkọ Jésù.
Erase it upon my works.
Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Speak to your Creator.
O lè gbàdúrà jù báyìí lọ.
You can pray more than this.
Àṣetì gbọ́dọ̀ tán.
Unsuccessfulness must vanish.
O ò gbọ́dọ̀ bá àṣetì ṣiṣẹ́ nú ọdún yìí.
You must not work with unsuccessfulness.
Àtòsí láti mọ̀ bẹ̀rẹ̀ sí ríre tiẹ̀.
And you are going to see your own goodness this month.
Ó ríre rẹ.
You are going to see your goodness.
Àwọn ẹlòmíì ò tún bọ̀ rí.
And people will see with you.
Àṣetì, jáde nú ayé mi.
Unsuccessfulness, go out of my life.
Jáde nú ilé mi.
Go out of my household.
Jáde nú ìjọ yìí.
Oh, go out of this church.
Jáde nú ìdílé mi.
Go out of my family.
Ogun àṣetì, ó yá jáde.
All the problem of unsuccessfulness.
Ẹ máa jáde.
Leave.
Ẹ lè jáde.
Leave.
Ẹ̀mí àṣetì, ẹ jáde.
All the spirit of unsuccessfulness.
Ẹ̀mí àṣetì, ẹ jáde.
All the spirit, leave.
Ẹ̀mí àṣetì, ẹ jáde.
Leave.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
You women, pray.
Gbogbo abiyamọ, ẹ gbàdúrà.
All fathers and mothers, pray.
Èmi ò ní ṣàṣetì inú ọdún yìí.
I will not be unsuccessful this year.
Màá rí tèmi ṣe inú ọdún yìí.
I'm going to see my own to do for good.
Ọ̀nà là fún mi inú ọdún yìí.
Ways will be open for me.
Ìgbéga ó jẹ́ tèmi inú ọdún yìí.
And people will testify.
Ọkàn mi ó balẹ̀ inú ọdún yìí.
And my mind will be at rest.
Màá borí gbogbo àwọn ọ̀tá mi inú ọdún yìí.
I will overcome all my enemies.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ gbàdúrà.
Speak to God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ogun àṣetì,
All the spirit of unsuccessful, leave my life.
ẹ jáde nínú ayé mi. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ gbàdúrà sí Ọlọ́run.
Pray to God.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father who is in heaven.
Ọlọ́run ayérayé.
Oh God, the everlasting God.
Ọlọ́run gbogbo àgbáyé.
God of the universe.
Ọlọ́run tó ń ṣiṣẹ́ tí ó sì máa ṣiṣẹ́.
God that is doing and will still do.
Ìwọ la pè láàárọ̀ yìí.
The one that we call this morning.
Wá ṣiṣẹ́ agbára rẹ.
Come and do your mighty work
Lórí gbogbo ọkàn tó wà níbí yìí.
over all souls that are here.
Àtàwọn ọmọ wọn bí wọ́n wà.
And their children wherever they are.
Àtọkọ àtaya bí ó wà.
And their husband and wife wherever they are.
Ó yá, sọ iṣẹ́ agbára rẹ kalẹ̀.
Come and descend your power.
Kó o fi mú àṣetì tán láyé wọn.
And you should erase this problem out of your life.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ọwọ́ àṣetì.
The hands of unsuccessful.
Iṣẹ́ àṣetì.
The works of unsuccessful.
Ẹ̀mí àṣetì.
All the spirits.
Mo pàṣẹ, ó yá kó jáde lórúkọ Jésù.
Go out.
Lónìí, aláṣeyọrí lẹ máa jẹ́.
Today, you shall be a success.
Gbogbo ẹni tó bá fẹ́ dá yín dúró,
Those that want to obstruct you,
ọ̀run ó dá wọn dúró.
God will block them.
Jésù ó dá wọn dúró.
Jesus will block them.
Àwọn áńgẹ́lì ó dá wọn dúró.
Angels will block them.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Gbogbo ọ̀tá òdodo
All the enemies of righteousness in your life, in your home, in your family, in your neighborhood, in your town, shall be surmounted in Jesus' name.
nínú ayé yín, nínú ilé yín, nínú ẹbí yín, ládùúgbò yín, nílùú tẹ́ ń gbé, wọ́n ó tẹríba lórúkọ Jésù. Àánú tí mo ń gbé ní sókè.
Mercy that elevates someone.
Àánú tí mo ń gbé ní dìde.
Mercy that makes someone to be elevated.
Àánú tí mo ń yani lẹ́nu.
Mercy that surprises someone.
Àánú tí mo ń jẹ́ kí ọ̀tá èèyàn pọ̀.
Mercy that makes enemies to be much.
Nítorí pé ire ti dé.
Because there are too much goodness.
Ó yá, lọ gba àánú yẹn lórúkọ Jésù.
Go and receive such mercy in Jesus' name.
Gbogbo àwọn ọ̀tá tó bá wá dìde sí,
All the enemies that stand against you, they are going to lick the dust.
wọ́n la erùpẹ̀ ilẹ̀. Mo ní wọ́n fi ahọ́n wọn lé erùpẹ̀ ilẹ̀.
They are going to use their tongue to lick the dust.
Ọ̀nà ó là fún yín.
Way shall be open for you, and your way shall be open.
Ọ̀rọ̀ yín ó lójútùú. Máa kí ọ kú oríire ní ọdún yìí.
I will congratulate you.
Ọlọ́run tó máa ń ṣeré fún ni.
God that do someone goodness, I make you to descend down.
Mo pè ọ́ sọ̀kalẹ̀. Gbogbo ọkàn tó wà níbí àtàwọn tó ń wo ètò yìí.
All souls that are here, and those that are looking, come and do them goodness in Jesus' name.
Bàbá, ṣe wọ́n lóore lórúkọ Jésù. Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
You are welcome to the hours of redemption of this week,
Níbi tí ìran mi ò dé rí fún rere.
where my generation have never been for goodness.
Nǹkan kan gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nínú ayé rẹ lénìí.
Something must start in your life today.
Adùn kan gbọ́dọ̀ bẹ̀rẹ̀.
Sweetness must start.
Ìṣelógo kan gbọ́dọ̀ bẹ̀rẹ̀.
Glorious thing must occur.
Ìbùkún kan gbọ́dọ̀ bẹ̀rẹ̀
One blessing must occur in your life this morning.
nínú ayé rẹ láàárọ̀ yìí. Láàárọ̀ yìí, mò ń bá ẹ sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking to you on this topic.
Ẹ̀yin ọ̀tá mi,
You, my enemies, depart from me.
ẹ padà lẹ́yìn mi. Ẹ̀yin ọ̀tá mi,
You, my enemies,
ẹ padà lẹ́yìn mi.
depart from me.
Kí nìdí tí wọ́n fi padà lẹ́yìn rẹ?
What is the reason why they should depart?
Kán lè jẹ́ o ráyé gbé.
For them to make you to leave the world.
Kán lè jẹ́ o nísinmi.
For them to make you to have rest.
Kọ́kàn ó lè balẹ̀.
For you to be at rest.
Ẹ̀yin ọ̀tá mi,
You, my enemies, depart from me.
ẹ padà lẹ́yìn mi. Àwọn ọ̀tá kéékèèké wà.
They are small, small enemies.
Àwọn yẹn máa ń gbó bí ajá lásán ni.
Those one barks like a dog.
Ọ̀tá tí ò lè dọ́mọ rẹ̀ pa tó lòun fẹ́ pọ̀.
And the enemies that cannot kill his own child that wants to kill you.
Tàbọ́tà tó pọ̀ ọmọ rẹ̀ tó wá níwọ̀ olókùn tó ń wọ́n pa.
The enemies that Kill his child and say it's you that he wants to kill.
Tàbọ́mọ rẹ.
That your children.
Àwọn ọ̀tá kéékèèké nìyẹn.
Those are small, small enemies.
Àwọn yẹn máa ń gbó bí ajá ni.
Those ones are barking like a dog.
Àwọn ọ̀tá yẹn, a lè fojú rí wọn.
And those enemies, we can see them physically.
Ṣùgbọ́n tí n bá ń sọ nípa ọ̀tá fún yín láàárọ̀ yìí,
But when I'm telling you about enemies this morning,
mo ń sọ nípa ọ̀tá tá a lè fojú rí.
We are talking about the invisible enemy.
Àwọn tó ń ṣiṣẹ́ nínú ìgbìmọ̀ òkùnkùn.
Those that work in the kingdom of darkness.
Àwọn tó ń pàṣẹ nínú ìgbìmọ̀ òkùnkùn.
Those that command in the kingdom of darkness.
Àwọn tó ń sọ̀rọ̀ nínú ìgbìmọ̀ òkùnkùn.
Those that are talking in the kingdom of darkness.
Ó ní mò ń gbìyànjú láti sọ fún yín láàárọ̀ yìí.
I'm telling you that
Kì í ṣe ọ̀tá inú ilé rẹ.
it's not the enemies in your neighborhood.
Bíbélì sọ pé ará ilé ẹni lọ̀tá ẹni.
And the Bible says the one who lives one is the enemy.
Ìyẹn ò lè fojú rí.
Those one you can see them physically.
Àwọn ọ̀tá wíwìnwín nìyẹn.
Those are small, small enemies.
Àwọn tó ń kéré nínú ayé ni wọ́n.
Those are so minute in the world.
Ẹni tí ò lè sọ ọkọ tàbí aya rẹ̀ dolóríire,
The one that cannot bless his or her wife, that wants to destroy your life.
tó lòun fẹ́ ba tiẹ̀ jẹ́, kò lè sọ ọmọ rẹ̀ dolóríire,
He can never change his child to a successful person.
ó lòun fẹ́ ba tiẹ̀ jẹ́.
And he wants to destroy your own life.
Àwọn ọ̀tá kéékèèké làwọn yẹn.
Those are small, small enemies.
Ọ̀tá tí ò mọ bó ṣe dìde,
The enemies that do not allow make you to elevate, will seek for you at all times.
yóò mọ wádìí rẹ̀ ní gbogbo ìgbà. Ọ̀tá tí ò fẹ́ kó dìde,
The enemies that want you to be elevated.
gbogbo ìgbà tó bá ti ń gbóhùn rẹ, inú rẹ̀ ò ní dùn.
Whenever he's hearing your voice, he will not be happy.
Àwọn èèyàn ọ̀tá kéékèèké ni.
Those are small, small enemies.
Ó lè jábúrò, ó lè jẹ́gbọ́n.
It can be among your siblings.
Ó lè jára lé
It can be among your neighbors.
tí ń bínú ògo rẹ.
That is just doing for your glory.
Ó ń bínú ayọ̀ rẹ.
That he wants to destroy your joy.
Ó ń bínú orúkọ rẹ.
That he wants to destroy your name.
Ó ń bínú ntọ́lọ́ ń ṣe fún ẹ.
And he's making jest of what God has done for you.
Àwọn ọ̀tá tó lè fojú rí nìyẹn.
Those that the enemies that you can see.
Àwọn ọ̀tá kan wà, a kì í rí wọn.
There are some enemies. We don't see them.
A máa ń tọpinpin ní ká tó rí wọn.
We seek them before we find them.
A máa ń wojú Ọlọ́run ká tó rí wọn.
We seek the face of God before we find them.
Àwọn ọ̀tá kan wà, kọ̀rọ̀ náà máa ń gbé.
There are some enemies and they stay in a corner.
Wọn ì dúró gbangba.
They don't stay outside.
Láti rí wọn kò kí ń rọrùn.
To see them is not so comfortable.
Ẹ̀mí mímọ́ ló máa ń wá wọn rí fún wa.
It is the Holy Spirit that seeks for them.
Àtọ̀tá kékeré o, àtàwọn tí wọ́n jẹ́ ọ̀tá àgbà,
And small enemies and those that are huge enemies.
gbogbo wọn lọ́lọ́run ó dè mọ́lẹ̀ lénìí.
God will tie them down.
Mo ní gbogbo wọn lọ́lọ́run ó dè mọ́lẹ̀ lénìí.
All of them, God will tie them down.
Wo Sáàmù.
Look at the book of Psalm, Psalm 27.
Psalm 27. Orí 27.
Psalm 27.
Orí 27.
Psalm 27,
Ìwọ wo ẹsẹ̀ ìkíní bẹ̀.
verse 1.
Olúwa ni ìmọ́lẹ̀ mi.
The Lord is my light.
Ta lòkùnkùn tó fẹ́ bọ́ nájà
Who is darkness that want to tread with you in this year?
inú ọdún yìí? Ta ló fẹ́ lo agbára òkùnkùn lé ọ lónìí ọdún yìí?
Who want to use the power of darkness over you?
Olúwa nìmọ́lẹ̀ mi.
The Lord is my light.
Ẹnikẹ́ni tó bá ń gbénú òkùnkùn,
Anyone who lives in darkness, that is your enemy, physically or spiritually.
tó jẹ́ ọ̀tá rẹ, ntá àfojúrí àti ntá àfojúrí. Olúwa ni ìmọ́lẹ̀ mi.
The Lord is my light.
Àwọn yẹn ti gbàgbé pé Olúwa nìmọ́lẹ̀ rẹ.
Those have forgotten that God is their light.
Ibikíbi tí ìmọ́lẹ̀ bá wà, òkùnkùn máa ń sọnù ni.
Wherever there is light, and darkness go out, and we will not see darkness.
Á wá òkùnkùn tì. Ojú máa ń ti òkùnkùn tí ìmọ́lẹ̀ bá dé ni.
And darkness will be put to shame in life.
Olúwa nìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi.
The Lord is my light and my salvation.
Ta ni èmi ó bẹ̀rù?
Whom shall I fear?
Sọ́kùnrin ni, sóbìnrin ni?
Is it man or woman?
Sẹ́nìkan tí ń gbó bí ajá kiri ni?
Is the one who is barking like a dog?
Tàbẹ́ tó ń lọ inú ẹgbẹ́ nítorí rẹ?
Or who is going for a meeting because of you?
Ta lèmi ó bẹ̀rù?
Whom should I fear?
Ọmọ tó fi ní bẹ̀rù rẹ̀.
Why will you not fear?
Òkùnkùn ní ń gbé kiri.
And he's treading with darkness.
Tó o bá nílara, wàá dàjẹ́ o.
If you are envious, you will become a witch.
Tó o bá nílara, wàá doṣó o.
If you are envious, you will become a sorcerer.
Gbogbo àwọn tán dìdàkudà nú ayé lẹ́nìí, ìlara ní jọ́ dàdàkudà.
Those that turn to bad thing in this life. It is envy that make them to turn like that.
Mo fẹ́ sọ kíní kan fún ẹ.
I want to tell you something.
Àwọn tó ń bá wa jà pọ̀.
Those that are fighting with us a lot.
Àwọn kan àkàntì ẹ̀ rí wọn rárá.
Some people we do not see them again.
Ṣùgbọ́n torí pé mo jẹ́ mọ́lẹ̀,
Because I'm a light, and the light, the darkness cannot overshadow light.
òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Agbára wo lòkùnkùn ní
It is what power the darkness has in front of the light.
níwájú ìmọ́lẹ̀? Nígbàkigbà tílẹ̀ bá ṣú,
Whenever there is Evening, immediately there is light, maybe in your room, and just light, And the darkness disappear.
tí ìmọ́lẹ̀ bá ti tàn síbẹ̀ báyìí, bóyá nu yàrá rẹ, ọ̀rọ̀ ataná kékeré síbẹ̀ báyìí, òkùnkùn máa ń sá ni. Òkùnkùn parẹ́ ni.
Darkness disappear.
Ẹ ní gbúrò òkùnkùn mọ́.
You will never see darkness.
Àwọn ọ̀tá rẹ, àwọn la fẹ́ mú gbọ́nú oṣù yìí.
Your enemy, We want to see to them this month.
Sọ mọ̀ pé òní Tuesday àkọ́kọ́ báyìí?
Do you know that Today is the first Tuesday?
Àwọn la fẹ́ mú gbọ́nú oṣù yìí.
We want to see to them.
Tó bá dọ̀sùn tí ń bọ̀, á tún yí padà.
By next month, we are going to change.
Gbogbo wa ládèbí à ń lọ́nu ọdún yìí.
Every one of us, we shall go to our destination.
2025 yìí, àjọmọ̀ yọ̀ ni.
In this 2025, we will rejoice together.
Ìwọ ọmọ yọ̀, èmi ọmọ yọ̀.
I will rejoice, you will rejoice.
Ẹ̀yin ọmọ yọ̀, èmi ọmọ yọ̀.
You will rejoice, I will rejoice.
Ó mọ yọ̀ lórí ọmọ èmi náà mọ yọ̀ lórí ọmọ mi.
Rejoice over your children and over my own children.
Lórí aya mi mọ yọ̀, ìwọ náà mọ yọ̀ lórí aya.
Over my wife, I will rejoice and you.
Lórí ọkọ rẹ ọmọ yọ̀.
Over your husband, you will rejoice.
Ayọ̀ ó di púpọ̀ bí.
And rejoice will be more.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Kò sí bí ọ̀tá rẹ wà.
Wherever your enemies may be, and the light will see where it has been hidden, that has been tormenting you.
Ìmọ́lẹ̀ ó wárí láàárọ̀ yìí. Ibi ó farapamọ́ sí tó ti ń yọ ẹ́ lẹ́nu. Ìmọ́lẹ̀ ó wárí.
Light will locate it.
Ta lèmi ó bẹ̀rù?
Whom shall I fear?
Tó o bá ti lẹ́rù nú ọkàn, o ò lè jẹ́ èèyàn o.
If you have fear in your heart, you can never become somebody.
Ìgbà tá a bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, ó mọ táwọn èèyàn máa ń wò.
When we started this church, you know what the people are seeing.
Wọ́n ì rí wa bí ìṣẹ̀lẹ̀.
They don't see us as celestial.
Wọ́n máa ń rí wa bẹ́ẹ̀ nípa kan yọ̀ wá ni.
They just see us that we just get crashed.
Àwọn kan ń wò pé àní pẹ́ tá ìparí ẹ̀.
And people say we'll soon end.
Àwọn kan ń wò pé ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ fún Bó ṣe máa ń rí nìyẹn.
What will happen to him? That is how it should be.
Ṣùgbọ́n tó o bá ti bẹ̀rù, gbogbo ohun tó fẹ́ lẹ́nu ọdún yìí, tó o fẹ́ bá àwọn ọmọ rẹ lé, tó o fẹ́ bọ́kọ àtaya rẹ lé, tó o fẹ́ bọ́mọ rẹ lé, o máa bá a.
But if you do not fear, whatever you want to pursue this year, I want to pursue with your children, I want to pursue with your husband and wife, I want to pursue with your children. You are going to get it.
Ó ṣàmì.
You do not say amen.
Yọ bẹ̀rù kúrò nínú ayé rẹ.
And make fear out of you.
Àwọn wo ló máa ń dẹ́rù báyàn?
Who are those fearing for?
Àwọn òkùnkùn ni.
It is the darkness.
Gbogbo nǹkan òkùnkùn ẹ̀rù ẹ̀rù ni.
Everything of darkness is fear.
Tó bá wà ní òkùn sẹ́rù òkè ń bọ̀.
If you are in darkness, you will be fear.
Tó kàn ní pé òkùnkùn ni ó lọ síwájú lọ́lọ́ ẹ̀yìn.
Darkness all over.
Ìfún àwọn kan máa ń bẹ̀rù nínú ilé wọn nítorí pé òkùnkùn wà ńbẹ̀.
Those that are fearing in their house because of darkness.
Òkùnkùn ni máa ń dẹ́rù báyàn.
And darkness make you to be afraid.
Ta lòkùnkùn?
Who is darkness?
Sátánì ni.
It is Satan.
Èṣù ni.
It is devil.
Àwọn ọmọ sẹ́rẹ̀ àjẹ́ àtúnṣó ni.
It is the cohort with him.
Ẹnìkan tí ń bínú rẹ lòkùnkùn.
Those that are making for you is darkness.
Ta lèmi ó bẹ̀rù?
Whom shall I fear?
Yọ bẹ̀rù kúrò nínú ayé rẹ.
Erase afraid out of you.
Ìbẹ̀rù ntọ́ta ń sọ.
Fear of what the enemy is saying.
Ntáwọn èèyàn ń sọ.
What people are saying.
Ibi ọtí ń fẹjú ẹ sùn.
Where they have been making you.
Kò ní nǹkan kan sí pẹ̀lú ayé rẹ.
It has no conformity with your life.
Ìmọ́lẹ̀ ni ọ́.
You are light.
Òtítọ́ ni ó lékè àwọn ẹni bí.
It is true shall prevail over the enemy.
Kò sí bó ṣe lè ní kàtó láyé.
There is no how you are so wicked.
O ò lè ní tó àwọn mọ̀mọ́ ayé àtijọ́.
You can never be so wicked like our foremothers.
Àwọn mọ̀mọ́ ayé àtijọ́ yẹn.
The foremothers, you are going to slap them.
Ẹ gbà wọn létí. Ẹ sọ̀rọ̀ sí wọn.
You are going to speak to them.
Wọn ò ní dá yín lóhùn.
They will not answer you.
Àwọn ẹni deep nù kà.
Those are so deep in wickedness.
Àwọn kà sísìnyìí.
All these new wickedness, they will just be saying.
Wọ́n á kàn máa sọ̀rọ̀ ni. Wọ́n á máa sọ̀rọ̀ ni.
They will be saying.
Ifun àwọn mọ̀mọ́ ayé àtijọ́ yẹn.
All those foremothers, you don't know what happened.
O mọ tí máa ń ṣẹlẹ̀ ni. Wọ́n á fọwọ́ kan nìkan.
They are going to touch someone.
Wọ́n á mú jẹ.
They are going to make They are going to touch another one.
Wọ́n á fọwọ́ kan ẹlòmíì. Wọ́n á mú jẹ.
They are going to go.
Ọjọ́ tó bá kàn ọ́, tán fẹ́ fọwọ́ kàn ọ́, wọ́n mọ̀ kà ní lórúkọ Jésù.
When they now touch you, they want to touch you. They are going to confess in Jesus' name.
Wọ́n dẹni ẹ̀sín ni.
They are going to be put at rest.
Ọmọ ìyá rẹ̀ wọ́n ti ń pa wọ́n.
Your siblings, they are killing them.
Bọ́ bá dórí tiẹ̀ náà, wọ́n á pa ẹ́ tì.
When it's your own turn, they are going to leave your side.
Wọ́n á mú ẹ tì.
They are going to leave your side.
Wọ́n á pa ẹ́ tì.
They are going to leave your side.
Ọ̀tá ò ní rí ọ mú.
Enemies will not capture you.
Wọ́n ń dè wọ́n mọ́lẹ̀ nínú ilé yín.
It has been tied down in your family.
Ìwọ kọ́ ni ó dè lọ́dún yìí.
But it's not you that they block.
Mo ní wọn kọ́ ni ó dè.
It's not you that they tie.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be in Jesus' name.
Olúwa ní agbára ẹ̀mí mi.
Lord is my strength of my life.
Àyà ta ni ó fò mí?
Of whom shall I be afraid?
Àyà ta ni ó fò mí?
Of whom shall I be afraid?
Ta ló fẹ́ dẹ́rù bà mí?
Who wants to make me to fear?
Ta ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀rù fún mi?
Who wants to make me to fear?
Irú ta ni?
What kind of person he is?
Ó kéré sí mọ́lẹ̀ mi.
He is so small to my life.
Òkùnkùn ní.
He is a darkness.
Kò sí ní tó fẹ́ sọ tágbára Ọlọ́run ká.
There's nothing he can say that the power will not surmount.
Àwọn ọ̀tá kan ń rojọ́ ká nítorí ẹ̀.
Some enemies are speaking About you.
Wọ́n ń rojọ́ ọmọ ẹ ká.
They are speaking about your children.
Wọ́n ń rojọ́ ìyàwó ẹ ká.
They are saying all sorts of things for your wife.
Ọlọ́run ó gbẹ̀ lọ́wọ́ wọn o.
And God will not make you out.
Gbogbo iṣẹ́ wọn bàjẹ́ lórúkọ Jésù.
All their work shall be destroyed.
Wo bí tá n ká yìí.
Look at where we are reading.
Ìmọ́lẹ̀.
Light.
O gbọ́dọ̀ jẹ́ mọ́lẹ̀.
You must be a light.
Báwo la ṣe jẹ́ mọ́lẹ̀?
How can we become a light?
Gbígba Ọlọ́run gbọ́.
Accepting God and make the character of God.
Wíwu ìwọ Ọlọ́run. Àwọn kan wà.
There are some people.
Wọ́n ó di nǹkan nú.
They are going to hold grudges and they will be laughing.
Wọ́n á máa bọ́ rẹ́rìn. Wọ́n ń ṣe èèyàn Ọlọ́run.
They are not a good person.
Inú wọn ò ní dùn.
They will not be happy to your goodness and elevation.
Ṣíṣe rere àti gbéga rẹ. Wọ́n á dẹ̀ máa bọ́ rẹ́rìn.
And they can be laughing with you.
Wọ́n á máa súnmọ́ ẹ.
They will be moving closer to you.
Àwọn kan wọ́n máa bínú síyàwó ẹ.
Some people will be making for your wife.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ lẹ́nu.
Let me tell you one thing.
Ẹ̀yin abiyamọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí.
You mothers, I want you to listen.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́.
I want you to listen patiently and ponder over it seriously.
Kẹ́ ẹ wá ronú sí dáadáa. Ìgbà tí mò ń jìyà,
When our father was suffering, the mother sick for him.
ìyá mi dùn mí. Ó gbìyànjú lórí mi.
He tried for him.
Tí n bá ti ń sọ bẹ́ẹ̀.
When he has saying that,
Sọ mọ̀ pé àwọn kan wà ní ọmọ ìyá mi tínú wọn dùn.
No, there are some people among his siblings that they are know.
Tí wọ́n ń wo program báyìí.
They are looking at the program right now.
Ẹ gbọ́dọ̀ block wọn o.
You mustn't block them.
Àì block ẹni tí bá ń bínú èèyàn.
You don't block people that are making jest of someone.
Facebook wọ́n lèmi fi ń jẹ mọ́.
And it's not Facebook that is using to eat.
Eléyìí káwọn èèyàn kàn rí ni.
It's not people to see.
Ọ̀nà àtijẹ́ mi èmi kò mọ̀.
The way of his eating, he don't know.
Ẹnìkan ti kúrò nínú ìjọ wa rí.
And people, someone has left this church.
Bó ṣe kúrò nínú ìjọ wa, ó dẹ̀ lọ report Facebook wa.
Immediately he left. He made go and report our Facebook.
Bó ṣe report ẹ̀, wọ́n dẹ̀ ban ẹ̀ fóṣù 3.
When he reported it, and it was banned for 3 months.
Time yẹn ni mo ń lo mọ́tò ńláńláńlá.
At that time, and he was using exotic cars.
Facebook kọ́ lèmi ń jẹ́.
It's not the Facebook that What can he do upon it?
Kí ni mo fẹ́ rí lórí Facebook? Kí ni mo fẹ́ rí mbẹ̀?
What is No one is calling on No one is talking to him.
Kò sẹ́ni tó ń pè mí lórí ibẹ̀. Kò sẹ́ni tí ń bá mi sọ̀rọ̀ lórí ibẹ̀. Wọ́n kàn rí program ni.
They are just seeing our program.
But ẹni ẹ wá lọ block ẹ̀.
But and that person went to block it.
Ìgbà tó wá ṣe tán, inú rẹ̀ ọmọ dùn.
When he did it, he will be happy that he was blocked.
Wọ́n wá block ẹ̀. Màá ní kán sí ẹni yẹn lẹ̀.
And you should leave that person.
Ẹ ṣí wọn lẹ́jọ́ máa wò ó.
Leave them, let them view it.
Ìgbà tó bá ti ráyè kan tó block ẹ̀.
When they have chance, they should block it again.
Ibi èmi lọ jìnnà.
Where he is going is so far.
Ọ̀nà mi jìn.
The way is so far.
Ìyá rẹ̀ gbìyànjú
And the mother tried over you.
lórí rẹ̀. Ó gbìyànjú.
She tried.
Ó sáré.
She ran.
Ṣùgbọ́n ó pàpà ṣàṣeyọrí.
But you are unsuccessful.
Mo fẹ́ kó o listen dáadáa o.
I want you to listen very well.
Bóyá ẹ̀gbọ́n rẹ náà gbìyànjú.
Maybe your siblings tried.
Àbúrò rẹ gbìyànjú.
Your siblings tried, but success is not forthcoming.
Ṣùgbọ́n àṣeyọrí ò jáde. Ó ń ṣubú, ò ń dìde ni.
You are falling and rising.
Ìgbà tó wá dọ́dọ̀ ìyàwó rẹ,
When you get to your wife,
àbúrò rẹ ò rí ọ mọ́.
your siblings did not see you.
Ẹ̀gbọ́n rẹ ò rí ọ mọ́.
And your siblings did not Your mother did not see
Ìyá rẹ ò rí ọ mọ́. Ó wá ku ìwọ àtìyàwó rẹ.
Remain you and your wife, and you are now elevated.
Ó wá dìde. Wọ́n wá ní obìnrin yẹn ní ń kọ́.
They will say that it's the woman that is teaching you who supposed to teach you.
Ta ló wá yẹ ọkọ? Ẹ rí ṣe ń bọ̀ yẹ ṣe.
You are did not do it when you're supposed to do it.
Ká ní pé ẹ rí ṣe ní ìbàdà.
Maybe you do it by then, it will have been good.
Wọ́n wá pọ́n karamọ́yàwó yẹn.
And they will be saying all sorts of things.
Wọ́n ló ní kọ́.
They said he's the one that is teaching you.
Yóò dáàbò bo ọkọ ẹ̀ lọ́wọ́ yín.
He's going to protect your husband from all the wicked elders.
Lọ́wọ́ ẹ̀gbọ́n kà. Ìyàwó gbọ́dọ̀ dáàbò bo ọkọ ẹ̀.
And the wife must protect the husband.
Ìgbà míì, àwọn ìyàwó àwọn kan bí.
At times, there are some wives here, and they are moving closer to their neighbor and the people of
Ará ilé wọn náà ń súnmọ́ jù. Àtàràtà. Òun ló dé tán fi ń màṣírí ọkọ tán fi ń fọwọ́ bọkọ wọn lórí.
That is the reason why they know the secret of the husband.
Ìyàwó mi ò lọ́rẹ̀ẹ́.
And the wife did not have friends.
And then ayé tá a jọ ń gbé ni pé a believe pé káàrọ̀ a máa bọ́ Ọlọ́run lọ bá ṣe ń bá a lọ.
They believe in God, they should be moving closer to God as they are doing.
Ṣùgbọ́n tó bá fojú ẹ̀ mọ́ra,
But when they not draw your near you, if they not see your eyes, what would they say?
tó ń bá rójú ẹ̀ ńlẹ̀, kí ni wọ́n sọ? Wọ́n á lò ní darí ọkọ ẹ̀.
The one who is directing the husband.
Ẹ ṣó o mọ̀gbà tí mo make ẹ̀ ni?
Do you know when our father made it?
Ìyàwó mi ló lè mọ̀gbà yẹn.
Is the wife that can know.
Òun ló yé náà.
Is the one that knows.
Kò yí ọ.
You don't. You are less concerned.
Tún gbọ́ ilé yìí.
Hear this.
Ẹ̀yin abiyamọ, ẹ fi sùúrù ṣe é.
You mothers, tread
Mo fẹ́ràn ìyá mi tí dojú ikú.
Fear, he loved the mother till death.
Inú mi dẹ̀ dùn pé ọwọ́ mi ìyá mi kú sí.
And he was happy that The mother died And what I'm saying that you and your sibling, junior and you have catered for me.
Ọ̀rọ̀ kan tó sọ fún mi lélẹ́yìí. Ó ní ìwọ àtàbúrò rẹ. Ó lẹ tọ́jú mi. Ó ní mo mọ̀ pé mo fẹ́ kú o.
I know that I want to die, but
Ó ní ṣùgbọ́n máa bẹ Ọlọ́run kí n tó kú fún yín.
I'm going to beg God for you.
Ìgbà tó dẹ̀ ti kú báyìí, kì í ṣe bá a ṣe wà ńgbà yẹn la wà mọ́.
After he has died, she has died. It's not the same they were.
O ti rí báyìí.
Do you know that?
Kò sẹ́ni tí ò mú yẹ níka.
No one take the mother as a wicked.
Tógun bá pọ̀, ó mú yẹ lájẹ́.
When there is problem, you say your mother is a witch.
Àwa náà ti ṣe rí yìí.
We've done it and we discover it was a lie.
Later la rí pé irọ́ ni. Later la rí pé irọ́ ni.
We discover it was a lie.
Ẹ tọ́jú ìyá yín.
Take care of your mother.
Ìyá rẹ ntí ìyá rẹ ń ṣe, ẹ̀gbọ́n rẹ ò lè ṣe.
What your mother can do, your elder one cannot do it.
And then tó bá jẹ́ ìyàwó gidi ní ọkọ, mọ́ fojú lẹ̀ fún ọ̀tá ọkọ rẹ.
If you are a good wife in your matrimonial Don't make chance for the enemies of your husband.
Bóyá nínú ilé yín ni, nínú ilé obìnrin tàbí nínú ilé ọkùnrin.
Maybe in your house, maybe in the both sides.
Mọ́ fojú lẹ̀ rárá.
Don't create a chance.
Ìkan pè ìyàwó mi ńjọ́ kan.
Someone called the wife and they cater for them.
A dẹ̀ mọ́ ń tọ́jú wọn o. Ó ní wọ́n ni màá máa lò fọ́kọ rẹ.
You will be using for your husband.
Kò mọ̀ ìyàwó mi.
She did not know the wife.
Lójú ẹsẹ̀ náà gba ń blocking.
Immediately she was blocked.
Ẹ báwo ló ṣe máa lo ìyàwó mi fún mi?
How will you use my wife against me?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ pé ìyàwó wọn náà ń lò fún wọn táyé wọn fi ń bàjẹ́.
Some people, they use their wife against them. That's why their life has been destroyed.
Wọ́n á fọgbọ́n wádìí lọ́wọ́ ìyàwó wọn.
They will now say secretly to their wife.
Báwo lẹ ṣe ń ṣe ná?
How are you doing it?
Ìyàwó ọba sọ pé ó dà pé Facebook ìyàwó.
And the wife will now say, Facebook, what kind of rubbish?
Kí ni jẹ́ Facebook?
Facebook? What is the meaning of Facebook?
Ẹnìkan wá sọ̀rọ̀ kan.
Someone now says, he said,
Ó wá ní ẹ kìlọ̀ fún Rúbẹ̀nì Àìkọ́rẹ́ o.
and make a sound of warning to Reuben Aikore.
Èmi nu o.
That is our father.
Ó ní kọ́rọ̀ rẹ̀ ọmọ dàbí ti Gabriel o.
That our own matter not be like Gabriel.
Ẹdó ẹdó kí ló mú Gabriel?
What has gone to Gabriel?
Gabriel ń bẹ London báyìí bó bá ṣẹ̀ dé ni.
Gabriel is in London. He has
Ìyàwó ló ń jẹ Gabriel.
What kind of torment is Gabriel undergoing?
Àgbàlá Gabriel ní sọ o.
He's saying Agbala Gabriel.
Ó ti rí ní tí ń tà láti sọ.
You see how
Ó ní sẹ́ mọ̀ pàgbàlá Gabriel ṣubú.
You know that Agbala Gabriel fell
Ó wá pàbúrò mi, ó ní kìlọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀.
and make sound of warning to your brother.
Ẹ̀gbọ́n mi náà ní sọ yẹn fún o.
And he's saying to the brother, I'm telling you this for you to hear.
Mo tún sọ eléyìí kan bá a gbọ́. Àwọn ọmọ méjì tó lóun fẹ́ rán.
And the children that wants to send,
Kí ló dé tí ò gbọ́ ọmọ ẹ̀ dìde tó fi jẹ́ pé Facebook náà ń fàyè wọn wò?
Why are you not elevate the children that they are using their life for Facebook?
Wá wò wọ́.
And look at you.
Wo èsì ìrànṣẹ́ Ọlọ́run o.
You are not a minister.
Wò bọ́tà rẹ̀ ó ṣe rí.
Look at how your enemies will look like.
Bọ́tà wo ń bẹ̀rù.
But we don't fear.
Tóra ka Bíbélì.
But we read Bible.
Bíbélì yé wa.
And we understand the Bible.
Torí ògo yìí náà ni.
It's because of the glory.
Kò sí nǹkan méjì tán ṣe ń ṣe ọmọ ṣe ń ṣe ọ yìí. Ogun tó ń gbé tì ọ yìí.
And the what they is nothing.
Kò sí nǹkan méjì. Tó o bá tún dìde.
If you arise and your siblings and your siblings that they don't happy, they are going to torment you.
Àwọn ọmọ yẹn, àwọn ọmọ bàbá ẹ, tí inú wọn ìdùn ṣiṣẹ́ eré. Wọ́n ò fojú ẹ̀rí mẹ́wàá. Àṣọ gbàgbé bàbá rà ni.
Have you forgotten the man?
Ibẹ̀ ẹlẹ́mi tó èdè gẹ́ o. Ọkàn kọrin rọ́ káàkiri tiẹ̀.
Just singing that it was being captured.
Títí tán fi mú. Ẹ̀yin tá ìlé mi, ẹ padà lẹ́yìn mi.
You that you are pursuing me, depart from me.
Tá a bá lé ní tá a bá ní a máa ń padà ní.
We depart when we do not see someone.
Máa fi òkò ọ̀rọ̀ Ọlọ́run máa fi lé wọn dànù.
Use stone of the word of God to make you them depart.
Ẹjọ́ ẹ kó lo spiritual kó fi bì wọ́n sígbó.
Those that want to make them spiritually.
Orin nìkan kan tiẹ̀.
He was just singing and they just captured him.
Wọ́n kàn ká mọ́ báyìí ni. Wọ́n ṣe pánu o.
That is how
Ọmọ 40 years. Wọ́n pa tògótògó.
He was killed with the glory.
Àwọn ẹbí náà ni o.
It's of this family.
Àwọn ìka náà ni o.
It's wicked people.
Ògo ilé wọn wọ́n pa á.
Their glory, they killed it.
Tí ilé tàwọn ò ṣe é pa á.
And our own family can never.
Ilé ẹ̀yin ńkọ́?
What of your own?
Sọ̀rọ̀ dáadáa síbí wọ́n lògo lé yín. Ẹ ò ṣe é pa.
You can never be killed.
Wá wo ohun tó ń ṣẹlẹ̀.
Look at what happened.
Orin ní ń kọ́ kiri.
And he was singing.
Wọ́n ló lọ́wọ́ gbàgbọ́ ní spiritual.
He did not believe in spiritual.
Wọ́n ṣe gbá múnu.
That is how he was captured.
Ó ṣe nígbàgbọ́ ní spiritual.
Why can't you have the belief in How many is the body of wicked ones?
Mélòó lára ọ̀tá? Mélòó lára ọ̀tá? Orin lọ́kọ̀kọ́kọ́ o.
He was singing.
Tó o bá rí ọ nígbọ̀fẹ́ kún ló lágbára o.
He was.
Wọ́n ní á lọ́gbẹ kò lè jáde mọ́.
He cannot even go out.
Wọ́n ta lọ́fà.
He was being
Ìwọ wo ẹsẹ̀ kejì.
Look at the
Nígbà tí àwọn èèyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n ń ṣe kí ni?
When the wicked, even my enemies and my foes, came upon me to eat up my flesh, They stumbled and fell.
Wọ́n kọsẹ̀, wọ́n ṣubú.
They stumbled and fell.
Àwọn ọ̀tá rẹ, oṣù ìlà rẹ̀ yìn wọn.
Your enemies, We are going to see their end.
Gbogbo ẹni tó ń yọ ẹ́ lọ́ni, tó ń yọ ọmọ lẹ́nu, tó ní kíyàwó yóò fọkànso.
Those are people that are tormenting you. That said their wife should go.
Oṣù yìí la máa rẹ́yìn wọn.
This month we shall see their end.
Dúró ná.
Wait a little bit.
Ebi ń pa ọ́.
You are hungry.
Òòrìn tó jẹ.
You don't see what to eat.
Ọmọ rẹ, tàbábúrò rẹ, tàbẹ́gbọ́n rẹ, òun ló ń fún ọ ló tó fi máléjì.
Your children, or your little sibling, or your elder is the one that's giving you money to manage.
Ọwọ́ adọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ tàbábúrò rẹ.
And you now get to your elder, your junior one.
Ọwọ́ á ní mọ́tò tó ṣe kẹ̀ǹkù yìí.
And you now see a kind of exotic car.
Mọ́tò tó ṣe kẹ̀ǹkù òdèdè débẹ̀.
That exotic car did not get down the platform.
Àánú Ọlọ́run ni.
It is the mercy of God.
Ọwọ́ á ló fẹ́.
You now say you want it.
O rówó tó èrè èlò náà ń ta petrol báyìí.
You don't have the money to buy.
Kò rówó tí ì ra petrol.
You did not have the money for petrol.
Ọwọ́ á sọ fún un pé ẹ̀gbọ́n mi, ẹ tí ì nídìí mọ́tò tó tóbi tó báyìí.
You now said to them, my brother, You don't need this kind of car for now.
Ẹ sì ní sùúrù.
Exercise
Ọmọ tí ó sọ, a máa bínú ẹ ni.
That person will be waging war He will just be waging war Where we did not do, we did not eat from it.
A máa bínú ẹ. Ibi àbá ṣe sí kò yá jẹ́ ń bẹ̀. Eléyìí tá a bá fẹ́ jẹ́ ń bẹ̀, Ọlọ́run ni máa ń là náà.
God paved way for It's not you that you are going to be doing that.
Kì í ṣe wà lọ́wọ́ wa bí òṣè sí pọ̀ fẹ́ ipá jẹ́ ń bẹ̀. Ọwọ́ àmọ́ tó ṣẹlẹ̀.
You know what happened?
Káwá àsùn pé Àgbàlá Gabriel ṣubú.
Let's assume that Agbala Gabriel fell.
Kò ṣubú o.
He did not fail.
Ok, ká ní kó ṣubú.
Let's assume that he stumbled.
Sọ yẹ kó máa fi yọ̀ ọ́.
Is it good to make jest of Is it good to make jest of him?
Kẹ́ni ọmọ fi yọ̀ ọ́. Sọ yẹ kẹ́ni yẹn ọmọ sọ pé bí ó ṣe rí fún un ní ó rí fábùrò òun.
That is how he has been for the
Èmi ò tọrọ owó lórí péjì fún yàn.
I'm not begging money on page.
Kò mọ̀ yàtọ̀ Àgbàlá Gabriel àtàkọ̀rẹ́ Rúbẹ́nì.
You now know the difference between Agbala Gabriel and Reuben Aikore.
Kò mọ̀ yàtọ̀ pé kì í ṣe Facebook táwọn ń lò lèmi fi ń jẹun.
It is not the reason of the Facebook that our father is using to Now hear this.
Wàá tún gbélé yìí. Káwá àsùn pé
Let's assume that
Àgbàlá Gabriel ṣubú.
Agbala Gabriel stumbled.
Ìṣubú rẹ̀, gbogbo ẹbí ohun àtọmọ àti gbogbo ọkọ ẹ̀, ó sì better àwọn times 1,000.
He is fall. All the families Be better than 1,000 times.
Oníwà fi ń búyàn.
And he's now making He's the one that is talking.
Oní fi ń sọ̀rọ̀. Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Àgbàlá Gabriel tó ń sọ yìí,
Agbala Gabriel that saying,
ó sì lọ Amẹ́ríkà, ó sì lọ London lẹ́njọ́ ẹ̀ta yìí.
travel to London and their own they know
Ọmọ rẹ̀ ò rí bí lọ o. Wọ́n kàn jókòó nú ilé, jókòó ojú kan ni o.
They were inside.
Ntí ó fún mọ́ ìgbàdá àbùkọ́ lọ́wọ́ ọjọ́ ọmọ dàbí Àgbàlá Gabriel.
Pray
Ìyẹn ni wọ́n sọ pé bó ṣe ṣubú,
as the reason of his And his brother will fell like that.
àbúrò òun ó ṣubú bẹ́ẹ̀. Wo ohun tó wí ń bí yìí.
Look at what says.
Ọ̀tá tó máa níre o.
This is the enemies you will Wicked people, number one.
Àwọn èèyàn búburú number one nù. Àwọn ọ̀tá abínúkú ẹni.
The enemies, you will see them, but
Ó lè ṣàìmọ́ ni o. Ó ní ṣùgbọ́n ẹran ara rẹ náà máa wá láti jẹ.
your flesh will see To devour.
Ọ̀gbọ́n tó sọ.
You say what happened?
Wọ́n kọsẹ̀, wọ́n ṣubú.
They are going to stumble and fall.
Ọ̀tá rẹ gbọ́dọ̀ ṣubú o.
Your enemies
A gbọ́dọ̀ wọ́ta rẹ tì. Sọ́ọ́ni tí mò ń sọ fún bí.
What I'm saying,
Mo fẹ́ kó o mọ̀ pé kò sẹ́ni tí ò lọ́tà.
Nobody does not have enemy.
Torí ẹ̀ lẹ́sẹ̀ dìde àdúrà.
That is why you are going to rise in prayer.
Ta ni ń bínú pé sáwọn èèyàn ní bínú pé òun rí jẹ ni?
People will make because of you are eating.
Kó o jí láàárọ̀, inú àwọn kan ò dùn.
For you arise this morning, people are not happy.
Ebi ń pa ọ́ o.
You are hungry.
Ọ̀n fẹ́ bọ́ ọmọ yẹn fẹ́ sọ ọ́nù kónú ayé.
They want to make you to out of the life.
Kò wá síbọ̀tà sí lè lágbára tó.
In as much that the enemy is so wicked, they are going to meet you in front.
Iwájú náà mọ̀ bọ̀. Mo níwájú náà mọ̀ bẹ́ẹ̀.
They are going to meet you in front.
Wo ohun tó tún ṣẹlẹ̀ bí.
See what happened here.
Ìwọ wo orin Dáfídì.
Psalm
Wo orí 34.
chapter 34,
Orin Dáfídì orí 34 wẹsẹ̀ 17.
Verse 17.
Ẹsẹ̀ 17. Àwọn olódodo ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo.
The righteous cry, and the Lord heareth, and delivered them from out of their troubles.
Àwọn olódodo, Olúwa nílò gbé wọn nú ọdún yìí.
The righteous, God needs their cry this year.
Tó o bá dẹ̀ sọ lódodo, jólódodo látòní lọ.
If you are not righteous, be righteous as from today.
Wo ohun tó tún ṣẹlẹ̀ sẹ́yìn yìí.
Say what happened?
Wẹsẹ̀ 19.
Verse
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú, ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn.
Many are the Affliction of the righteous, but the Lord delivered him out of all them.
O gbódodo lọ́wọ́.
You carry righteousness, and someone carry light.
Ẹnìkan gbérọ́ lọ́wọ́. O gbótìtọ́ lọ́wọ́.
You carry the truth.
Ẹnìkan gbérọ́ lọ́wọ́. O gbé mọ́lẹ̀ lọ́wọ́.
Someone carry light. You carry light.
Ẹnìkan gbókùnkùn lọ́wọ́.
Someone carry darkness.
Wo ohun tó ṣẹlẹ̀, ẹsẹ̀ 20.
Verse 20.
Ó pa gbogbo egungun rẹ̀ mọ́. Ọfà ò ní bá ọ nínú ọdún yìí.
Arrows will not meet you this year.
Gbogbo egungun rẹ̀ lápamọ́ àti iṣan rẹ̀.
All your bones shall be The
Omi ara rẹ̀ àtẹ̀jẹ̀ rẹ̀. Ahọ́n rẹ̀ àtohùn rẹ̀.
And everything about you, Eyes and your brain, your legs, all the part of the body shall be kept.
Ojú rẹ̀ àtọpọlọ rẹ̀. Ẹsẹ̀ rẹ̀. Gbogbo àgọ́ ara rẹ̀ lápamọ́. Kò sì sí ọ̀kan tí yóò ṣẹ̀ nínú wọn.
None of them shall be broken.
Gbogbo ohun tó bá ta lù ọ́, ọ̀rọ̀ tó sọ sáyé rẹ̀, kò sí kan tí ó ṣẹ ń bẹ̀.
Whatever has been afflicted, what they have said nothing will affect you.
Gbogbo ohun tó tàbá rí ọ sọ kò ní ṣẹ.
What the enemy said will not come to pass.
Wo ẹsẹ̀ 21.
Verse 21.
Ibi ni yóò máa pa ènìyàn búburú.
Evil shall slay the wicked,
Àti àwọn tí ó kórìíra olódodo yóò jẹ̀bi.
and they that hate the righteous shall be desolate.
So orí yẹn nu Báìbù ẹ. Tó o bá ń kórìíra àwọn tó ń sọ òdodo, ẹ̀bi máa ń wà fún yàn.
If you love those that are being righteous, they are going to be blamed.
Má parọ́ fún yàn.
Don't lie.
Má tàn yàn ní ọdún yìí.
Don't deceive someone.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And give thanks to God.
Àwọn tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, tó ń rojú ẹ kiri, fi wọ́n lọ́lọ́run lọ́wọ́.
Those that are making jest of you, they are making jest of you. Leave them for God.
Má rí tí wọ́n rò.
Don't see them.
Ká má wọ̀ bí ẹni pọ́n ń ṣeré ọmọ èké.
They are just making comedy.
Toró níbi tó ń lọ.
Because you know where you are going.
Níbo mo ló ní?
You have where you are going.
O níbi tó ń lọ. Wo ẹsẹ̀ 22. Olúwa rọ ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀, yóò ra ọkàn wọn. Ọ̀kan nínú wọn tí ó sì gbẹ́kẹ̀lé kì yóò jẹ̀bi.
The Lord redeemed the soul of his servant, and none of them shall trust him shall be desolate.
Ọlọ́run fẹ́ ṣohun rere nínú ọdún yìí.
God wants to do good things for you.
Sórí tọ́tà bá ń gbérí,
If the enemies are waging war, you must not fear.
o ò gbọ́dọ̀ bẹ̀rù. Ẹ̀rù ní jẹ́ kọ́tàá ó rí wa mú.
It is the fear that makes enemy to capture us.
Níbo lógun ò sí?
Where there is no problem, then problems can come from anywhere.
Níbo lógun ò ti lè wá? Kò síbi tí ò ti lè wá.
Problems can come from anywhere.
Ṣùgbọ́n tó lágbára lọ́run àti láyé,
But those that have the heaven and earth must be your support.
ó gbọ́dọ̀ wà lẹ́yìn rẹ. Kó máa jà fún ọ.
He will fight for you and he's going to deliver you.
Kó gbẹ̀ lágbàtán. Kó máa yọ ẹ́ kúrò ní ìdààmú.
And he's going to make you out of problems.
Ìwọ wo Matthew orí 4.
Matthew chapter 4.
Matthew orí 4.
Matthew chapter 4, verse 1.
Ìwọ wo ẹsẹ̀ 1 bẹ̀. Nígbà náà ni a darí Jésù sí ijù láti ọwọ́ ẹ̀mí láti dán an wò lọ́wọ́ èṣù.
Then was Jesus led of the Spirit into the wilderness to be tempted of the devil.
Adarí Jésù.
Jesus was led.
Síbo? Kí ló wà ní ijù?
What is in the wilderness?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Nothing there.
Ńlá ṣe ń gbàdúrà f'Oríyọmí.
That is why we are praying for Oriyomi.
Pé kọ́lọ́njọ́ yọ ń bẹ̀ lẹ́nìí.
God should make him to be delivered today.
Inú ijù níbi tó o ti lè ráàyè ṣe ń tó wù ẹ́.
In the wilderness. Where you cannot do what you're supposed to do.
O ò lè ṣe ń tó wù ẹ́.
You cannot do what you're supposed to do.
Adarí Jésù ní ijù.
Jesus was directed in the wilderness.
Ṣé bed wà ní ijù ni?
Does the wilderness have bed?
Ṣé bed wà ní ijù ni?
Do you have bed in the wilderness?
Ẹ̀mí Ọlọ́run ló darí ẹ̀.
And the Spirit of God directed him.
Èṣù dẹ̀ ń dúró dè ń bẹ̀.
And Satan awaits him there.
Èṣù lè máa dúró dè ọ́.
Devil may await May be at your side.
Ó lè wá lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ó lè jẹ́ ìyàwó rẹ gan.
May be your wife.
Ó lè jẹ́ ọkọ rẹ.
May be your husband.
Ó lè jẹ́ ẹnikẹ́ni.
May be
Ìwọ ló borí lórúkọ Jésù.
Overcome in Jesus' name.
Ẹ̀mí Mímọ́ darí Jésù síjù.
The Holy Spirit directed him to the wilderness.
Ṣé o mọ ohun tó ṣẹlẹ̀?
Do you know what happened?
Ọ̀tá ti lọ dúró dè ń bẹ̀.
The enemies are waiting there.
Gbogbo ọ̀tá tí ń dúró ní kòríta àṣeyọrí yín, Ọlọ́run ó fọ́n wọn ká lórúkọ Jésù.
Enemies that await you at the edge of Make them to be destroyed.
Èmi ì gbàdúrà nítorí ọ̀tá.
I don't pray because of See what I do when they began to speak.
Ó mọ tí mo máa ń ṣe fọ̀tá? Tá bá ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wọn, tàbí bá gbógun dé lójú oorun, lójú àlá, tí n bá ti jí báyìí, màá kàn lọ mumi ni.
Maybe they make war in the dream. Immediately I woke up, I'll go and drink water.
Màá tún lọ sùn padà.
Go and sleep.
Ìwọ lè má ṣe bẹ́ẹ̀ o.
You cannot do it.
Tọ́ ẹ pé Sáàmù wọn kò ní lọ kà o.
Maybe Psalm, go and read your Psalm.
Sọ pé a ti bọ́ Ọlọ́run débì kan.
We've walked with God to some extent.
Ikú tí ó pa mí, Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà.
And it's only God that has Not in not anybody's hand.
Kò sí lọ́wọ́ èèyàn kankan mọ́ láyé. Ó mọ tójú mi rí láyé ni.
Know what our father faced, and he has faced many challenges.
Ojú mi rí púpọ̀. Ìgbà ẹ ló yẹ kí n ti kú.
We must have died by But he did not.
Bọ̀ mi ò kú. Ìgbà tán nà mí tí gbogbo ojú mi wú ńkọ́?
When he was beaten, that the
Ṣé bẹ́ẹ̀ mi náà tún rèé?
This Over the debt, it is the problem of life.
Lórí gbèsè jíjẹ yìí náà ni o. Ogun ayé, ó máa ń fi ní báyìí ni.
It makes shake someone.
Yóò jáwọ́ lọ́rọ̀ yín lórúkọ Jésù.
Going to be shaken.
Jésù ń lọ bí ìkóríta àṣeyọrí.
Jesus was going to the edge of by the Spirit, and it's a good thing.
Nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Nǹkan gidi dẹ̀ ni o. Èṣù ti lọ dúró dè ń bẹ̀.
And the devil awaits him there.
Gbogbo oore tó yẹ kó rí lọ́dún tó lọ, Àwọn ẹ̀tọ́ rẹ̀ tán gbà lọ́dún tó lọ.
What Goodness of All your right has been taken.
O gbọ́dọ̀ gbà padà lọ́dún yìí o.
You must take it back.
Oṣù kìíní ni o.
This first month.
Ọlọ́run bá mi sọ̀rọ̀.
And God spoke to our father.
Ìyípadà bọ́ọ̀dì báyé yín.
Total transformation to your life.
Àwọn kan wà tí ó gbẹ̀tọ́ wọn fún wọn.
And those that are going to take their right from you.
Ọ̀fẹ́ ràn sáyéfẹ́lẹ́.
You want to go to Ayefele,
Èmi Ayéfẹ́lẹ́ ò ń sọ̀rọ̀ hàn.
And he and Ayefele did not talk.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Tí ìyanu bá ṣẹlẹ̀ láyé ẹ̀.
If there is miracle upon your life, if happen upon
Tó bá ṣẹlẹ̀ láyé ẹ̀. Màá bọ́ kọ́wọ́ rìn dọ́dọ̀ Tinubu.
He is going to make convoy with you.
Ó sàmì.
You did not say amen.
Tó bá ṣẹlẹ̀ láyé ọmọ ẹ̀ ń kọ́.
If it happened in your children's life,
Ṣe bá Ayéfẹ́lẹ́ lọ rán mi sí.
and you are sending me to Ayefele, or those that are lesser than you, good people, you are going to meet them.
Tàbá àwọn tí ò tó. Àwọn èèyàn ńlá ó bá wọn pàdé ní ọdún yìí. Àwọn náà máa wọ ẹ.
They are going to be seeking for you.
Àwọn náà máa wọ ẹ.
They will be seeking for you.
So tó bá ń wọ èèyàn ńlá báyìí,
When you are looking for,
wọ́n máa mú ọ ṣeré ni.
they are going to make in jest.
Wọ́n máa fi ọ ṣeré ni.
They are going to be making jest.
Èmi ìwé èèyàn ńlá ń tèmi.
I don't look for that is the kind of life because
Ayé tèmi ń gbénu torí èmi gan náà. Bí nǹkan tiẹ̀ tí ì lówó dáadáa, èèyàn ńlá lèmi náà láàyè mi. Ìwọ ńkọ́?
What about you?
Gbogbo bá mọ ń jẹ gbèsè ká yẹn.
Every time when he was
Èèyàn ńlá ni mí, wọn ọ̀jọ̀ hàn ní.
being in a good person, he did not allow.
But mi ò jẹ gbèsè wọn báyìí.
But no more debt again.
Èmi ń bá àwọn èèyàn san ni tọ́ba yọ ni o.
He's paying debt for people.
Torí gbà yẹn ló jókòó bá ti parí pé mo ní ń bọ̀ san gbèsè kọjá ẹ̀sọ́ owó lẹ̀ mọ́.
Debt. There is no money on We've spent money and we work has God will not provide.
Àti náwó tó ń gbọ́dún. Àti sì bẹ̀rẹ̀ ẹsẹ̀ báyìí. Ọlọ́run ọ̀dẹ̀ tún pèsè. Wo ẹsẹ̀ kejì.
Verse 2.
Nígbà tí ó sì gbààwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru.
When he had fasted for 40 days and 40 After one, when he was hunger, and devil appeared.
Lẹ́yìn náà tí ebi ń pa á. Èṣù kan yọjú ni. Ìkàlẹ̀ so.
Devil is a wicked.
Ìkóríta sí orí Jésù lọ́wọ́ dúró sí.
Edge of success, he went to go out.
Tó bá yẹ kó rí Jésù mú lọ́jọ́ náà.
When if he captured Jesus by that and there is no works of salvation.
Iṣẹ́ ìgbàlà ò ní ṣe mọ́. Torí tèmi àti tiẹ̀ ló ṣe lọ dúró dè ní kòríta àṣeyọrí.
Because of you and I. That is why he awaiting.
Jésù ò ṣe pé ń wówó ká.
And Jesus was not seeking for He did not seek for position.
Kò wá pò. Kò wọ́ mọ̀ jọ.
He did not seek for members.
Kò wó kìkì.
He did not seek for famous.
Ìtí ń wá ni bí ó ṣe gbọ́kàn àwọn èèyàn là.
What he was seeking is the salvation.
Báwo la ṣe fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣèrà padà?
How is he going to use his blood for redemption?
Ìyẹn Sàtánì rí o.
That is what the devil saw.
Bó ṣe lọ dúró nu nígbà pé nu gbó ní gbé tẹ́lẹ̀.
He was staying in the bush.
Inú aginjù Sàtánì ń gbé.
He was staying in the wilderness.
Kì í gbé gbangba.
And he did not go to the public.
Ẹ̀mí ń darí ẹ̀bọ̀ nú aginjù.
And what kind of wilderness?
Ilé mi ni ń wò bó ṣàṣeyọrí.
How am you going to be successful?
Sàtánì ti gbàgbé pé Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún ẹ̀.
And Satan forgot that the Lord that owns the earth and the fullness thereof.
Ó ti gbàgbé.
He has forgotten.
Ebi wa ń pa Jésù.
And Jesus was hungry.
Wo bí Sàtánì ti yọjú.
And that is how Satan appeared.
Gbogbo bí ó ti ń yọjú sí ọ tó ti ń gbẹ̀tọ́ rẹ lọ́rẹ̀ẹ́ lónìí ojú ó tì lórúkọ Jésù.
How he's appearing that is collecting He's going to be ashamed.
Nígbà tí olùdánwò sì dé ọ̀dọ̀ rẹ̀.
When the tempter came to him, who is the tempter?
Ta lolùdánwò? Sàtánì ni mo ń dán yàn wò.
Satan tempts someone.
Kí mo ní mo ń dán yàn wò? Sàtánì ọmọ ń dán yàn wò.
Satan tempts someone. He is a tempter.
Orúkọ tí ń jẹ́ pọ̀.
He has many names.
Àgàbàgebè.
He's hanky-panky and envious to human goodness.
Abínú ṣíṣe eré ọmọnìkejì. A máa rẹ́rìn sí ẹ.
He will be laughing.
Ejò dẹ̀ ń bẹ́nu ọkàn rẹ̀ àtàkékè bẹ́nu ẹ̀.
Serpent is and scorpion is Satan.
Sàtánì ni orúkọ tí ń jẹ́ pọ̀.
That he has so many names.
Ìkànnì.
He's a wicked Look at what happened.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Nígbà tí olùdánwò sì dé ọ̀dọ̀ rẹ̀.
When the tempter came to him,
Ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọn yóò di àkàrà.
if the Son of God, command that these stones should be made bread.
Tí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run,
If thou Son of God, command that these stones should be made bread.
pàṣẹ kí òkúta ó di àkàrà. Orí ọ̀rọ̀ ńlá ni o.
It's a huge talk.
Kí ni ń pa Jésù?
What is it?
Ebi.
He was
N táwọn kan mọ̀ jẹ náà fi mú wọn.
And what they know how to eat, they use it to capture.
Ntọ́ mọ̀ jẹ náà fi mú ọ.
What you know how to use, they use it to capture.
Àwọn kan lójú kòkòrò.
Some people are so covetous.
Àwọn kan wọn ò mọ bí Ọyọ́ ti sọ̀rọ̀, wọn ò mọ bí Ọyọ́ yóò sọ̀rọ̀.
People, they just talk anyhow.
Ẹlòmíì, ẹ̀gbọ́n rẹ̀,
Some people, the elder brother, the brother-in-law, you are going to see.
ẹ̀gbọ́n ọkọ rẹ̀, ẹ wàá rí ìyàwó close mọ́ ẹ̀gbọ́n ọkọ ju bọ́kọ àti ẹ̀gbọ́n ẹ̀ sí close lọ.
And the wife will be so closer to the brother-in-law more than the husband.
Ọlọ̀tẹ̀ ni.
You are an hypocrite.
Ọkọ rẹ̀, ó sọ pé kàlẹ́ nìyí o.
Your husband, he said, this one is a wicked soul.
Ṣé wọ́n mọ̀ ni?
Do you know him?
Ìyàwó yẹn wá ń pè lẹ́yìn.
And the wife now Call him at And the wife was not close.
Ìyàwó yẹn wá close mọ́. Ẹni tí dẹ̀ ń bínú rẹ ni.
And the one is waging war against They will soon capture you.
Kò ní pẹ́ tí ń mú ọ. Ìṣẹ́jú mélòó náà fi nǹkan lóúnjẹ fún ọ?
How many minutes they will capture?
Ọkàn pààyàn ni.
You will just die.
Wọ́n ní kí Jésù sókúta dàkàrà.
And say you should turn stones to bread.
Torí ó mọ̀ pé ebi ń pa á.
Because he know that he was hungry.
Ẹsẹ̀ kẹrin.
Verse But he answered and said, "It is written that
Ṣùgbọ́n ó dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan.
man shall not live by bread alone."
Kì í ṣe pé oúnjẹ tó fẹ́ jẹ ni ọmọ wa kiri.
Not because of the
Kọ́lọ́hún ó lànà rere fún ọ lọ́dún yìí.
God will pave way for you this year.
Ìbùkún tí ò ní gbẹ, tí ò ní tán, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde.
The unending unending blessing. All that is going to go out.
Wẹ́sẹ̀ karùn-ún.
Verse 5.
Nígbà náà ni Èṣù sì gbé lọ sí ṣóńṣó ìlú mímọ́ nì.
And the devil taketh him into the holy city.
Ó gbé sókè ìlú mímọ́ ni, ó wá gbé lórí ṣóńṣó tẹ́ḿpìlì.
And he set him on high and told him, "If thou son of God, and should come down,
Ó sì wí fún un pé bí ìwọ bá sọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. A ní tì ọ́ ṣubú.
I will not push you because we cannot push you.
Torí àlídọ́ tì. Ṣùgbọ́n tá à ń fẹ́ ni pé ìwọ kàn bẹ́ sílẹ̀ fúnra rẹ.
You to just come down by yourself."
Ó fẹ́ fọwọ́ ara ẹ̀ pa á.
He wants to kill Jesus.
Àwọn ọ̀tá máa ń sọ pé òní ọ̀pá rẹ̀.
And it is the devil that says he will soon kill.
Ó ní kú o.
You will not die.
Ó ní para rẹ o.
You will not kill yourself.
Bẹ́ sílẹ̀ fún ara rẹ.
And make down by yourself.
Ó ní kó tó délẹ̀.
Before you get down, the angels will take charge of you.
Àwọn áńgẹ́lì kì í ṣe? Wọ́n á gbé ọ lọ́wọ́ wọn. Ẹsẹ̀ rẹ ò ní gòkúta.
And your legs will not hit a stone.
Irọ́ ló ń pa o.
It's a lie.
Ó fẹ́ kàn lẹ́sẹ̀ ni.
He wants to make the leg to be broken.
Ó fẹ́ bà ti Jésù jẹ́.
He wants to destroy the life of Jesus.
Ṣùgbọ́n Jésù gbọ́n jọ̀tá lọ.
But Jesus is more wiser.
Kò ń bẹ̀rù wọn.
He did not fear them.
Wẹ́sẹ̀ keje.
Verse 7.
Jésù dáhùn sí wípé a ti kọ́ pé ìwọ kò gbọ́dọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò.
Jesus said unto him, "It has been written again, Thou shalt not tempt the Lord thy God."
Kí ló tó ń dán mi wò?
Why are you tempting me?
Kí ló tó ń dán mi wò?
Why are you tempting me?
Àwọn tó ń dán wò, Olúwa bì wọ́n ṣubú náà ọdún yìí.
Those that are tempting you, God is going to make them to fall.
Àwọn tó ń yọ ọ́ lẹ́nu, Olúwa yọ wọ́n lẹ́nu.
Those that are disturbing you, God is going to disturb them.
Wo ohun tó tẹ̀lé. Èṣù sì gbé lọ sí orí òkè gíga.
Again, the devil taketh him unto the exceeding high mountain.
Gíga ẹ̀wẹ̀. Ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn án.
Showing the kingdom of the world and the glory of them.
Ó sì wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí ni èmi ò fi fún ọ.
And said unto him, "All these things I will give thee."
Kí ni Sàtánì ní tó fẹ́ fún ọ?
What kind of things that Satan wants to give you?
Kí lèṣù ní tó fẹ́ fún ọ?
What does the devil have that wants to give you?
Kí ni ẹ̀mí àìmọ́ ní tó fẹ́ fún ọ?
What is the evil spirit have that wants to What is the kingdom of darkness have that wants to give you?
Kí ni ìjọba òkùnkùn ní tó fẹ́ fún ọ? Yóò fún ọ, yóò tún gbà padà.
He's going to give you and take it back.
Ntí ó fi lé ọ lọ tó tún gbà lọ́rẹ̀.
He's going to give you and take it back.
Gbogbo rẹ̀ máa fi fún ọ.
I will give you everything.
Kì í sọ lónìí o.
He's not the owner.
Ó ti gbàgbé pé ẹni tó ń bá sọ̀rọ̀ Olúwa ni.
He has forgotten. The one is talking to is the Lord.
Ó ti gbàgbé pé ẹni tó ń bá sọ̀rọ̀ kò lè ṣubú nù ìdánwò rẹ̀.
He has forgotten. The one he was talking to, he can never stumble.
Ẹsẹ̀ kẹsàn-án. Ó sì wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí ni màá fi fún ọ bí ìwọ bá wólẹ̀.
And say unto him, "All these things I will give thee if thou fall down."
Sọ pé mi ò ní wólẹ̀ fèṣù.
I will never worship Satan.
Mi ò ní sin Sàtánì.
I will never worship Satan.
Tó o bá wólẹ̀.
If you can fall down and worship, that if you can worship, and you are going to worship for me.
Ìyẹn ni pé tó o bá kúnlẹ̀. Ọ wà tún forí balẹ̀ fún mi báyìí. Tí ìwọ bá forí balẹ̀ fún mi.
If you worship me, and then Jesus said unto him, "Get thee behind me, Satan.
Nígbà Jésù wí fún un pé padà lẹ́yìn mi jàre. Sàtánì, padà lẹ́yìn mi.
Get thee behind me.
Ariwo kò láriwo mẹ́ẹ̀. Padà lẹ́yìn mi, Sàtánì.
Get thee behind me.
Nítorí pé a ti kọ̀wé rẹ̀ pé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó forí balẹ̀ fún.
For it has been written, Thou shalt your God that you should worship and you should serve.
Ó nìkan ṣoṣo ni kí o máa sìn. Nǹkan mẹ́ta máa sọ fún lẹ́nu.
Three things I told you.
Ọ̀tá mẹ́ta kan wà
There are three enemies that we must know.
tá a gbọ́dọ̀ mọ̀. Ìkíní, ọ̀tá
The first, the enemies
tí ń bára rẹ̀ jà,
that is fighting with you, that is fighting with your heart.
tí ń bá ọkàn rẹ̀ jà. Ọ̀tá àta ìmúyàn
And the enemies of the others cannot capture.
tí ìbá ṣe pé ọ̀tá kan ó ti wọnú ọkàn wa.
If not because of another enemies is in your heart.
Gbogbo ohun tí ń yọkan ẹlẹ́nu yẹn ọ̀tá ni.
What is tormenting your life is a work of the enemy.
Ó jẹ gbèsè, o rówó lé san, o rówó school san.
You are in debt. You don't see rent to pay. You cannot pay your children's school It is your enemies that is
Ọ̀tá ló jẹ́nu ọkàn rẹ o. Ó máa ṣí àyè fún ọ̀tá àta.
You are going to make way for the enemies.
Ọ̀tá tó wà nú ọkàn èèyàn. Ẹ̀ṣẹ̀, ìgbéraga, ó di yíyàn.
Is a sin, pride, and
Ṣó nìkan ni?
Is he the only one?
Ó ṣe dúró dàsìkò rẹ.
Why can't you wait for your time?
Tásìkò ẹ bá dé, kò sẹ́ni tí ó di ọ lọ́wọ́.
When your time comes, no one will obstruct you.
Ọ̀tá àkọ́kọ́ nu.
Is your enemy.
Ọ̀tá kejì.
The second enemy
Ọ̀tá nínú ẹbí rẹ.
in your household,
Nínú ẹbí rẹ.
in your family.
Àwọn kan rẹ́rìn sí ọ,
Some people are laughing with you, but they are not happy.
ṣùgbọ́n inú wọn ò dùn sí ọ. Àwọn kan wọ́n máa ń kí ọ.
Some people, they usually greet you.
Wọ́n fẹ́ mọ ipò tó wà ní o.
Want to know the position you are.
Hello, ẹ̀gbọ́n mi.
Hello, my brother.
Hello, àbúrò mi, a kújọ́ mẹ́ta o.
Hello, my little one.
Ó ń retí kó o sọ fún wípé
He's expecting you to say that
ìwọ ìyàwó ẹ̀ ti fẹ́ nara yín pa.
you and your wife want to beat yourself.
N ti retí nù.
And that is what he's expecting.
Ó ń retí kó o sọ pé o sick.
He's expecting that you are sick.
O ò ní sick lórúkọ Jésù.
Not sick in Jesus' name.
Ìtọ́ta yẹn retí nu o.
But that's what the enemy is expecting.
Torí àwọn ọ̀tá ìta,
When you see the enemies of the outside,
wọ́n máa ń fi jíńjí wo ni ni.
they use mirror to see someone.
Ó náà fi máa ń wòyàn.
That's what they use to see.
Through ọ̀rọ̀ tẹ́jọ́ ń sọ,
Through what you communicate, they will know the kind of status you are.
wọ́n lè mọ ipò tó wà. Ohùn rẹ̀ ọkàn lọ́lẹ̀.
And your voice will be down.
Ohùn rẹ̀ ọkàn lọ́lẹ̀.
Will be down.
Ẹni sí òsì, ó rò pọ̀ fẹ́ràn ẹni.
I hope no problem. Say he loves you.
Kò fẹ́ràn ẹ o.
God loves you.
Sí òsì.
I hope no problem.
Ló bá sọ pé iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi.
I lose my job.
Ah, ni ọ̀. A wá pe àwọn olórí ẹgbẹ́ rẹ̀.
He now call
Tàbí kó travel lọ lóru. A lọ sọ fún ẹ pé ọwọ́ ti bà á.
You go and tell them I has been captured.
Ọwọ́ ti bà á.
He has been captured.
Ìmí inú wọn lè wọ wá.
Many people will now come to you.
Wọ́n á wọ kitchen.
They will now go to go to your bedroom.
Wọ́n á wọ bedroom. Wọ́n á wọ́ dẹ̀ rí òkè sára.
You are not observant.
Ìwọ rè gbogbo orun orí rẹ tó ti ń bí ó.
All hair because
Torọ́ bùn ní ọ́. Tó o bá yarun gbogbo orun tó ti já lọ ọ̀sádìjọ́bì kan bí aláfiṣe.
You just drop your hair anyhow.
Ó ṣe lọ flush ẹ̀.
Why can't you go and flush it?
Akànràn amúrùn yẹn ni.
You just take that hair.
Ó parí.
That's the They have come to come and torment you.
Ọwọ́ ẹ wá láti fìyà jẹ ọ́. Àwọn kan tó wá wà.
There are some people.
Wọ́n á máa rán yàn sí ọ ni.
They will send people to you.
Wọ́n á ní ìwọ ọmọ mi lọ gbé mẹ́.
You children, go there.
Àjẹ́ lọ́mọ àjẹ́ ìyá.
And the witch and the child is a witch.
Bí ìyá ṣe rí lọ́mọ ṣe rí.
As how the mother is, the child is.
Àwa ràn wá.
He now sent her.
Ló bá sọ pé Jésù ní ká máa gba àwọn èèyàn lálejò.
Jesus said we should accommodate people.
Àwọn wo?
Which
Ṣe báwọn arákùnrin àtàrábìnrin
is your sibling that you will now accept
lọ́ba gbà á. Gbogbo ohun tí bá ń lọ́nu lé ní ọlọ́mọ report.
Whatever is occurring in your own, you go and report.
Ọ̀tá àta nìyẹn o.
That is the enemies of the outside.
Ọ̀tá kẹta
The enemies of the top.
ó ń la àwọn ọ̀tá tó ń gbé inú òkùnkùn.
Those that live in the kingdom of darkness.
Inú òkùnkùn náà ń gbé.
They live in the darkness.
Wọ́n á rí ọ bó o ṣe ń lọ.
They are going to see you as you are going.
Wọ́n á máa tẹ̀lé ọ bó o ṣe ń bọ̀.
They are going to be following you as you are coming.
Wọ́n á máa fi nǹkan wù ẹ́.
They are going to make mirrors.
Wọ́n á lọ máa dúró de àṣeyọrí rẹ wájú.
They are going to monitor your success in front.
Wọ́n á lọ máa dúró de.
They are going to monitor.
Tó o bá múra, àṣeyọrí ò ní ṣeé ṣe.
If you are not observant, there will be no success.
But ọdún yìí, ọdún mo fẹ́ gbà padà ni.
But this year, I want to receive it back.
Kí mo sọ fún yín? Bóyá nìkan fọgbọ́n bí ọ léèrè ọ̀rọ̀
Maybe someone has trickishly asked you and he has collected your right of your children.
lọ́gbẹ̀tọ̀ ọmọ rẹ lọ. Bí o ti ń rojọ́ ọmọ. Ìwọ ọ̀dẹ̀ mọ̀ pé yẹn burúkú ni.
I don't know that it's a wicked someone.
Kíní kan ṣẹlẹ̀ ńgbà kan.
Something happened.
Ibẹ̀ yẹn mo ti kẹ́kọ̀ọ́.
That's how I've learned the lesson.
Ẹnìkan wà tó close mọ́ wa.
Someone was closer to our father, was closer,
Ó close mọ́ wa. Yóò dẹ̀ mọ́ béèrè school tó ọmọ wa ń lọ.
and be asking for the school that the children are going.
A ní bóun sọmọ wa sí dáadáa.
And the children doing fine, and they are going to download all the story.
Á dẹ̀ sọ gbẹ fún. Àṣẹ tó ń gan rún mọ́ra.
What he was passing through was so much.
Àsọpọ̀ kò ní sọ tiẹ̀ fáwa.
He will not say his own.
Àwa ti rí bí èèyàn wa.
And we've seen them as our own people.
A máa sọ pé ọmọ yẹn gba 50 of 100.
He collected 50 over 100.
Ah, alọ́mọ ga o.
Oh.
Àsódò lọmọ tiẹ̀ ń gbà.
And his own child is zero.
Òdo burúkú.
Serious zero.
Tó bá gbòdògbòdò wọn á níyà kó mẹ́yẹn yóò tún lọ bomi. Òdo náà ni.
He will repeat and go to another school.
Ọjọ́ tá a wá gẹ̀ẹ́tì ẹ̀.
When he was gotten, what a pity.
Mo lọ́mọ ṣe o. Adẹ́sẹ̀ bíi Kírísítẹ́nì ni o.
He's a Christian.
Ọlọ́gbọ́n tó fi dá wọn lóhùn.
You are going to answer.
Àárín àwọn ìkàlà wà.
We are in the wicked people.
Tó o bá gbọ́n dáadáa, wọ́n á borí rẹ̀.
If you are so wise enough, they are going to overcome you.
Ó béèrè question lọ́rẹ̀.
He asked question from We thank God.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbọ́n tí mò ń béèrè ni.
Don't hear what What I'm What are you asking?
Kí lẹ̀ ń béèrè? Àlọ́mọ yín.
Your child.
Ó gba gbogbo mark tán.
Does he acquire all marks?
Ẹ mo ti dá lóhùn pa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I've answered you. Can we give thanks to God?
A ti mọ̀ pé o ti get wọn.
He has gotten him.
Ọmọ yín tó wà l'Amẹ́ríkà ńkọ́?
And what of your child at America?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni.
Thank God.
À ń gbọ́ pé ní sọmọ yín ti gbàwé.
Has he acquired the state?
Torí à ń gbọ́ pé ààrẹ tó fẹ́ jẹ ní January.
That president in America.
Ó lóun ó lé ọmọ rẹ̀ wò ni ó lè.
What kind of He can never send them packing.
Kò lè lé wọn. Ló bá sọ fún pé "Ah, mo lọ Cele Gospel lẹ́nìí.
Going to tell that person. I went to Select Gospel today.
Tí mo bẹ̀rẹ̀ sí ń gbàdúrà pé wọ Ọlọ́run jẹ́ káàrẹ Amẹ́ríkà fọmọ mi níwèé ọmọ lù ú.
When I began to pray, oh my God, President of America gave my child I has been gotten.
Ó ti get ẹ̀. Bó ṣe ń get ẹ̀ kiri náà nu.
You see, I've been getting.
Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń gbàgbọ́ oúnjẹ.
You that you acquire, they will get you.
Kò sí bó ṣe ní get yín. Wọ́n get yín.
They will get you.
Níbo ló ti gbàgbọ́ oúnjẹ tó ti ní rojọ́?
You will talk before you get the food.
Ó mọ̀ pé mo gbà oúnjẹ pọ̀ gan. Mo gúdù nú ẹ̀ gan gbà kan.
My father was so good once I'm going to
Gbogbo ọ̀rọ̀ ayé mi máa sọ. Bí mo ṣe ń bọ̀ láti mọ̀dẹ́ wọn ò bí mi o. Kí n bá àṣàrò oúnjẹ ìgbàwìn náà ni.
For him to acquire
Ogun burúkú sọ pé back to sender.
Back to sender.
Ó ní rírú ẹ o.
You will never see such.
Tó o bá ń larú ẹ̀ kọjá, ó bọ̀ lónìí.
If you are passing such, you will be delivered.
Nǹkan méje la fẹ́ gbà padà.
We want to acquire seven things.
Ìkíní, ògo rẹ.
Your glory, number one.
Oríire rẹ.
Your success, number two.
Ayọ̀ rẹ.
Your joy, number three.
Ìbùkún rẹ.
Your blessing, number four.
Ìgbéga rẹ.
Your elevation, number five.
Àṣeyọrí rẹ.
Your success
Ọ̀nà rẹ tí wọ́n dí.
and your way that has been blocked.
Tó o bá gba gbogbo nǹkan yìí padà.
If you acquire all those things,
Ọjọ́ ayọ̀ ti dé, dìde kó já gbàdúrà.
Let's stand and let us We are going to pray one prayer.
Dìde kó já gbàdúrà. Àdúrà kan la gbà. Gbogbo ẹ̀tọ́ mi tán ti gbà lọ.
All my right that has been taken from me.
Ó gbọ́ mi.
You did not hear me.
Gbogbo oore mi tán ti gbà lọ.
All my goodness that has been snatched.
Gbogbo ayọ̀ mi tán ti gbà lọ.
All my joy that has been snatched.
Gbogbo ìbùkún mi tán ti gbà lọ.
Blessing that has been snatched.
Ẹ̀tọ́ mi tán ti gbà lọ.
Right that has been snatched.
Lọ́wọ́ èmi àtọmọ mi.
From me and my children.
Lọ́wọ́ èmi àtọkọ àtaya mi.
Me and your husband.
Olúwa, gbà á.
Oh Lord, return it back.
Wo wo, gbàdúrà yìí bí ẹni pé òní gbàdúrà mi mọ̀.
Pray as if you not pray again.
Kọ́wọ́ rẹ ọba tó ń wá lónìí ni o.
And your hand should reach what you are seeking for.
Kò sí tọ́ta fẹ́ ṣe.
There is nothing the enemies can do.
Jésù fi ọ̀tá wọ́lẹ̀, òfin Sàtánì wọ́lẹ̀ ni.
And Jesus make
A ti fọ̀tá rẹ wọ́lẹ̀ lórúkọ Jésù.
Enemies have been dragged on the floor.
A ti fi wọ́lẹ̀ lórúkọ Jésù.
Your enemies have been dragged on the floor.
Wà gbàdúrà.
You are going to pray.
Wà ké pe Olúwa.
You are going to call on Jesus.
Gbogbo ẹ̀tọ́ mi tán gbà.
All my right have been snatched this morning.
Láàárọ̀ yìí. Tuesday àkọ́kọ́ ní oṣù kìíní.
The first Tuesday of this Acquire
Ẹ gbà fún mi. Ẹ gba ẹ̀tọ́ mi fún mi. Ó yá, àdúrà. Ẹ lẹ́nu, ẹ gbàdúrà. Ẹ gbẹ̀tọ́ yín padà lọ́wọ́ wọn. Lọ́wọ́ ọ̀tá yín. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi o. Ire rẹ, ayọ̀ rẹ, ìbùkún rẹ. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ayé ò ní rídìí ẹ mọ́, máa gbẹ̀tọ́ rẹ báyìí. Ọ̀tá ò ní rídìí ẹ mọ́, máa gbà á.
Acquire your right.
Ó jẹ́ mọ́ ṣeré lásìkò yìí. Ó jẹ́ mọ́ fi àsìkò yìí ṣeré kó gbàdúrà.
Pray. Don't joke.
Olúwa ní nǹkan tó pọ̀ tó fẹ́ ṣe láyè rẹ̀. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi o. Nílé bàbá rẹ ló wà ní. Nílé ìyá rẹ ní. Lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ ní. Lọ́dọ̀ ìka èèyàn ní. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bó sọ̀dọ̀ Ọlọ́run náà ni mo gbà á. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ ọmọ rẹ ńkọ́? Ọmọ tó kàwé tí ò ríṣẹ́. Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wá.
Amen. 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 In Jesus.
Ẹ gbàdúrà dáadáa.
You did not pray that prayer very well.
Ogun obìnrin tó ń jà mí.
All the problems of woman that is affecting me.
Ogun ọkùnrin tó ń jà mí.
The problem of men that is affecting me.
Olúwa, pogun yẹn run láàárọ̀ yìí.
Oh Lord, erase such problems.
Ogun obìnrin àtogun ọkùnrin tí ń jà ọ́.
The problems of men and women that is afflicting me.
Ìwọ lè ti ṣe obìnrin kan.
You may have offended You must have offended
Obìnrin kan náà lè sọ ọkùnrin kan. Àtọkùnrin àtobìnrin, àwọn sọ pé ogun obìnrin àtogun ọkùnrin tí ń jà mí.
And where this problem occurs, Oh Lord, make it
Olúwa máa ṣẹ́ gbogbo ogun náà. Àdúrà. Ogun ọkùnrin àtogun obìnrin, ẹ máa ṣẹ́. Ogun ọmọ èké, ogun àgbẹ̀, ẹ máa ṣẹ́. Ogun aráalé àtàrà àtẹ, ẹ máa ṣẹ́. Ẹ gbàdúrà. Olúwa máa ṣẹ́gun ayé mi. Ogun obìnrin tó ń jà mí, ogun ọkùnrin tó ń jà mí, ẹ máa ṣẹ́. Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Amen. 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 In Jesus.
Sọ pé ọ̀tá
Tell enemy
tí ń jowú mi.
that is making envious of me.
Olúwa, má jẹ́ ó ní sinmi nítorí ọ̀rọ̀ mi.
Oh Lord, don't let him be at rest.
Kọ́mọ̀ yìí kí ni? Ntí òfin ní nísinmi ni ìgbéga ìgbéga tí ń rí yẹn, ìyípadà, ìtura tí ń rí.
Where will not be at rest. Elevation that is seen. Transformation and comfort that is seen.
Gbogbo ọ̀tá tí ń jowú mi,
All the enemies that is making envious of me.
tó ń jowú tó fẹ́ ṣe fún mi àti tó ṣe fún mi.
Making envy of what you want to do for me.
Olúwa, má jẹ́ ó nísinmi lórí ayé yìí.
Don't let him be at rest.
Má jẹ́ ó nísinmi. Àdúrà.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa o. Gbogbo.